Thank you for your grace, of your love towards us, of your grace, of your kindness towards us. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé ẹbí. Lord, we honor you. Just begin to honor him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run láàárọ̀ yìí o. Ọba tó tó gba gbogbo ògo yìí lórí ayé wa. Ọba tí gbogbo ògo yẹ. Ọba tí gbogbo ìyìn yẹ. Kábíyèsí ńlá. Kìnìún ẹ̀yà Júdà. Ọlọ́run ìwòsàn. Ọlọ́run ìgbàlà. Ọba ńlá tó lágbára lórí ohun gbogbo. Let's lift our voice and bless him. Ẹ ká yìn fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o. Olùgbàlà, ó mà ṣe o fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé ẹnìkankan, nínú ayé ọmọ. We thank you, Lord, fójúmọ́ àárọ̀ yìí. Lift your voice and worship him and give that praise to him. Jésù, a dúpẹ́ fún oore ọ̀fẹ́. Let's thank him. Let's begin to honor him right now. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún Ọlọ́run. Ẹ ká fi gbogbo ìyìn fún. Kábíyèsí, ó ṣé o. Ọlọ́run ìgbàlà, ó ṣé o. Ọlọ́run ìwòsàn, ó ṣé o. Ọlọ́run tó ń gbà wá lọ́wọ́ ibi gbogbo, ó ṣé o. Ọba tó ìdójú tí ayé wa, ó máa ṣé o. Ọba tó fún wa lóore ọ̀fẹ́ ìwòsàn ńlá. Let's thank him. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run yìí, fún akọ́dá ayé yìí, fún olùgbàlà yìí. Olùgbàlà, ó ṣé o. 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 Olùgbàlà, mo yìn ọ́. We thank you, God. Olùgbàlà, mo dá ọpẹ́ padà fún ọ. We honor you, God. Olùgbàlà, yìn ọ́ fún oore ọ̀fẹ́, fún oore ọ̀fẹ́ àánú tá a rí gbà lórí ayé wa, oore ọ̀fẹ́ àánú èyí tá a rí gbà nínú ayé ọmọ gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ oore òyìn. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè láàárọ̀ yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ibi tó bá ayé wa dé, ibi tó sì mú ayé wa lọ. Let's lift our voice in praise to him, in honor to the Lord, in glory to his name. Thank El Shaddai. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, mo fọpẹ́ fún ọ. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ẹ ká dúpẹ́, ẹ ká fọpẹ́ wá fún láàárọ̀ yìí. Let's give that praise and honor to him. Ẹ ká fi ọpẹ́ wá fún láàárọ̀ yìí. Ẹ ká fi ọpẹ́ ayé wa fún láàárọ̀ yìí. Ẹ ká fi ọpẹ́ ayé wa fún láàárọ̀ yìí, fún ohun tó ti pinnu láti ṣe inú ayé wa o. Òun náà, ẹ ká dúpẹ́ oore tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ oore rẹ o. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Mo yìn ọ́ fún ohun ọ̀tun. Mo yìn ọ́ fún àánú ńlá èyí táyé mi rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice. Bless him, worship him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa tí ò fi gbà kan dúró. Oore Ọlọ́run lórí ayé wa tí ò fi gbà kan yẹ̀. Lift your voice and worship him. Give that praise to him. Ẹ ká sọ pé ó tó bẹ́ẹ̀ láti yìn. Ó tọ́ láti máa yìn. Òun ló tọ́ láti máa gbé ga. Òun ló tọ́ láti máa yìn. Ẹ ká dúpẹ́ oore yìí. Ọlọ́run, mo wá dúpẹ́ oore rẹ o. I'm here to thank you. I'm here to worship you. I'm here to exalt you. Magnify the name of our God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo ṣé. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo dúpẹ́. Mo dúpẹ́ àánú rẹ lórí ayé mi o.
Ọ̀fẹ́ tí mo rí gbà. Thank him. Ọpẹ́ la fi lọ síwájú ẹ̀. Yìí mi fẹ́ ká mú wá síwájú rẹ̀ sẹ́. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Ọba tí ò jẹ́ orí bí ayé ṣe rò ó. Bàbá, ẹ ṣé, Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Bàbá, ẹ ṣé, Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún wa. Báyé fẹ́ o, báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Bàbá, bàbá, ẹ ṣé, Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún wa. Mo ní báyé fẹ́ ti kọ́kọ́ rí, báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Àwa yìn ọ́ o, bàbá. Ẹ ṣé, Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún ayé fẹ́ ti fẹ́ kó báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Bàbá, bàbá, ẹ ṣé, Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù ṣé o. Ọlọ́run á yàn ọ́. Jésù ṣé, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Jésù, mo yìn ọ́, mo yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o, mo gbé ọ ga. A gbé ọ ga, bàbá. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Father, we thank you. Father, we honor you. Kábíyèsí, o ṣé o. Ah, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́. Gbéga, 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 gbéga. Gbé Jésù yìí ga. Gbéga, gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù yìí ga. Ó yá, dúpẹ́. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù. Ó yá, gbéga sá. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù yìí ga. Mo ní gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Ẹ gbé Jésù yìí ga o. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù yìí ga. Kábíyèsí, gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Láti inú ọkàn rẹ sá, Jésù yìí. Óyá, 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 gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù yìí ga. Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Bóyá dúpẹ́ sẹ́, Jésù ló ṣoore fún. Oore ńlá, mo ń yọ̀. Kábíyèsí bàbá, O. Olórí ọ̀fẹ́ ńlá, Ọlọ́run àánú. Ìwọ ló ní gbogbo gbogbo ìṣá lórí ayé mi. Bóyá kábíyèsí. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ṣẹ́gẹ́ kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Thank the Lord for this grace. Thank the Lord for this mercy. Thank the Lord for this kindness. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rọrùn fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ ńlá yìí, oore ọ̀fẹ́ la rí gbà. Àánú ló tọ́ ayé wa wá. Let's thank Him for this privilege that God of heaven has given to us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run ọ̀run fún ayé wa. Pé Jésù ṣé o fún oore ọ̀fẹ́ tó fún ayé mi. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ tó fún ayé ọmọ mi. Jésù ṣé o fún àánú ọ̀rọ̀ rẹ tí mo rí gbà. Jésù ṣé fún ìyanu àtògo rẹ lórí ayé mi gbogbo. Thank Him, exalt Him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let's ask the Lord to forgive all our sins before Him. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní àárọ̀ yìí. Dáríjì mí, mo ṣẹ̀ sí ọ. I've sinned against you. Ọlọ́run, mo dáríjì mí, mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì wá. In that area that we have sinned against the Lord. Ẹ sọ fún Ọlọ́run ara, Olúwa dáríjì mí, mo ṣẹ̀ sí ọ bàbá. Let's begin to ask Him, the Lord God of heaven, to forgive us all our sins, all our iniquities, all our trespasses, and all our transgression before Him. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, dáríjì, ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ayé wa. Let your blood sanctify us. Let your blood purify us. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ayé ọmọ wa. Ẹ pe orúkọ Jésù. Let the blood of Jesus Christ to cleanse us from all our sins. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé wa nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pe orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé wa. The Lord, the blood of Jesus wash away all our sin. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi o. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ilé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ iṣẹ́ mi. Wẹ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Fẹ̀jẹ̀ rẹ̀ ra ayé mi padà. Wọnú ayé mi wá. Kúnnú ọkàn mi. Ask Him to come into your life. Olúwa, wọnú ayé mi wá. Olúwa, wá kúnnú ọkàn mi. Olúwa, wọnú iṣẹ́ mi wá. Olúwa, kúnnú iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó wọnú ayé wa wá. Kí Ọlọ́run kó wá kúnnú ọkàn wa. Wá kúnnú ọkàn mi, bàbá. Come and fill my heart. Ní orúkọ Jésù, wá kúnnú ayé mi. Ní orúkọ Jésù, wá kúnnú ọkàn mi. Somebody pray. Ẹ jẹ́ á gbàdúrà pé kí Ọlọ́run alààyè kó wá kúnnú ọkàn rẹ̀. Olúwa, wá kúnnú ọkàn mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, wá kúnnú ọkàn mi. Can we lift our voice and pray? Pé gbogbo Olúwa Ọlọ́run alààyè pé kó wá kúnnú ọkàn wa. Father, come and fill our heart. Ẹni máa Ísírẹ́lì, wá kúnnú ọkàn mi. Orúkọ Jésù, ẹ sọ́ dàdúà. Ọlọ́run alààyè, ó yá, wá kúnnú ọkàn mi. Ní orúkọ Jésù, wá fi ọkàn yìí ṣe bùgbé. Come and fill this heart, O God. Ẹ wá fi ọkàn yìí ṣe bùgbé. Come and fill this heart, O God. Ẹ wá fi ọkàn mi yìí ṣe bùgbé. Come and fill my heart, O God. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run alààyè kó wá fi ọkàn rẹ kó wá fi ṣe bùgbé. Can we lift our voice and pray before the Lord, the Lord Jehovah God, to come and fill your heart? Pé kí Ọlọ́run Wá fi ọkàn rẹ kó wá fi ṣe bùgbé. Olúwa, wá fi ayé mi ṣe bùgbé. Olúwa, wá fi ayé ọmọ mi ṣe bùgbé. Somebody pray. Ẹ gbà ládùúà. Ọlọ́run alààyè, wá fi ayé mi ṣe bùgbé. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ó yá, kúnnú ọkàn mi wá. Wá wọnú ọkàn yìí ní orúkọ Jésù. Wá wọnú ayé mi, wá wọnú iṣẹ́ mi. Ẹ kú orúkọ Jésù. Ah, makoyama kalampate rapatu tẹkẹlẹ mazindo lè mẹkẹlẹ bọ. Ẹ kú orúkọ Olúwa, wá kúnnú ọkàn mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ Olúwa, fi agbára rẹ ṣe tèmi nínú ìrìn àjò ọdún yìí, nínú àjò oṣù yìí, nínú àjò ìní. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi, fi agbára rẹ ṣe tèmi sẹ́. Olúwa, fi agbára rẹ ṣe tèmi. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, ní ìrìn àjò mi ní ọdún yìí, ní ìdáwọ́lé mi ní oṣù yìí, ní ọ̀nà mi gbogbo. Ẹ jẹ́ á pé Jésù kí pé kó Olúwa kó fi agbára rẹ̀ kó fi ṣe tiwa. Olúwa, fi agbára rẹ̀ ṣe tèmi. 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 Àìsọdàdúà orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, wá fi agbára ńlá rẹ̀ yanjú ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Wá fi agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ẹ sọ́dàdúà. Olúwa, fọwọ́ agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, fọwọ́ agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ já gbàdúrà, ẹ já sọ bẹ́ẹ̀ pé kí Ọlọ́run kó fọwọ́ agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ ayé wa ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ iṣẹ́ wa. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ̀ yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, fọwọ́ agbára ńlá yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbà, fọwọ́ agbára yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Olúwa, fi yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, fi yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi. Olúwa, fi yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá rẹ̀, Olúwa, fi yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù lónìí. Mo sátọ̀ wá, àgbàtàn ló gbà mí. Olúwa, gbà mí. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Àgbàtàn ló gbà mí. Wọ́n kó gba Dáfídì lọ́wọ́ ogun. Wọ́n kó gba ẹ bẹ́ẹ̀ ni ó gbà lọ́wọ́ ogun ẹ bẹ́ẹ̀ ni. Ìwọ tó gba Mọ́dékáì lọ́wọ́ Hámánì. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Àgbàtàn ló gbà mí. Ọlọ́run, gbà mí lónìí. Ó yá, ọmọ Ọlọ́run, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, àgbàtàn ló gbà mí o. Olúwa, gbà mí tọmọtọmọ. Àgbàtàn ló gbà mí o. Olúwa, gbà mí tíṣẹ́tíṣẹ́. Àgbàtàn ló gbà mí o. Olúwa, gbà mí tilétilé. Ẹ pé orúkọ Jésù. Àgbàtàn ni ìwọ Ọlọ́run ó gbà mí. Ó gbà mí ní ọdún yìí. Ó gbà mí, ó gbà ayé ọmọ mi, ó gbà iṣẹ́ mi. Ask the Lord to deliver you ní orúkọ Jésù. Àgbàtàn ló gba ayé àwọn èèyàn yìí o. Àgbàtàn ló gba iṣẹ́ wọn. Àgbàtàn ló gba ọ̀nà wọn. Àgbàtàn ló gba ìdílé wọn ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, àgbàtàn ni kò gbà mí. Àgbàtàn ni kò gba ayé mi. Àgbàtàn ni kò gba ayé ọmọ mi ní orúkọ Jésù. Ẹ gbàdúrà pé àgbàtàn ní orúkọ Jésù mi ní pàtóyà màkàtà làkórí màṣíkòlábà ní orúkọ Jésù. Àgbàtàn ló gbà mí o. Àgbàtàn ló gba ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Àgbàtàn ló gbà mí o. Somebody pray. Ask the Lord. Nínú ọdún yìí ni àgbàtàn ló gba ilé mi ní orúkọ Jésù. Nínú oṣù yìí ni àgbàtàn ló gbà mí. Ask the Lord ní orúkọ lọ́wọ́ ogun aléniká, lọ́wọ́ ogun alénimọ́dẹ̀yìn ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tó ń túra rẹ̀ mú ní orúkọ Jésù, lọ́wọ́ ìkà ènìyàn tó lọ́wọ́ ò ní gbà, lọ́wọ́ májẹ̀mú òkùnkùn, lọ́wọ́ agbára kágbára. Ẹ pé orúkọ Jésù. Lọ́wọ́ ẹ̀bá ẹni bí ní orúkọ Jésù. Àgbàtàn ló gbà wá. Somebody lift your voice and pray. Àgbàtàn ló gbà mí o ní orúkọ Jésù. Ó gbà mí tilétilé ni, ó gbà mí tọmọtọmọ ni ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, àgbàtàn ló gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ gbogbo agbára tí ń bá ayé mi díje kò lè bọ́ Ọlọ́run díje. Agbára ẹ máa lọ ilẹ̀ wájú Ọlọ́run, ṣùgbọ́n ó lè báyàn díje. Ṣùgbọ́n nígbà tí yẹn bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, yà borí. Gbogbo agbára tí ń bá ayé mi díje, gbogbo agbára tí ń bá ayé rẹ sá, gbogbo agbára dojúkọ ayé ẹni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Àmà kó ṣàkó làbà Lanteke nama kushokota. Repatunde kelebo. Ẹ pé orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Ó dà kó bọ́, ó dà kó wá gbọ́ Ọlọ́run kó dá ó lé ẹ̀. Nínú ilé ìbòye gbójókòó ẹ̀ káàánú fọhùn. Ó dà kó ṣe ṣe nínú àdúrà yìí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ojú má jẹ́ ó tì mí. Ayé má jẹ́ ó yọ̀ mí. Ẹ pé orúkọ Jésù. Ojú má jẹ́ ó tì mí. Don't let me be put to shame. Ayé má jẹ́ ó yọ̀ mí. Ẹ dà pé orúkọ Jésù yìí. Ọlọ́run, mo gbójú sókè kàtúndò àbá. Ṣàkóríàmà kùsàntìà. Latinde boko ṣàdàbà. Rapatoko pakada. Rateko lamashanda. Latenkorabasante. Alabakashandia. Lekotogaba. Ẹ sọ fún Ọlọ́run ara yìí. Indole makusotola kó jìnnà. Kó jìnnà dààmú, kó jìnnà. Kó jìnnà sí ayé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa gbà fún mi. Ibi tí ayé mi bọ́ wá mọ́. Ibi rí ayé ọmọ mi tí mo retí nínú ayé ọmọ mi tó bọ́ wá sí. Olúwa wá láwárí. Locate my blessing for me. Ẹ gbárí ayé mi fún mi. Ẹ gbà fún mi. Ẹ gbà fún mi. Ẹ gbà fún mi. Ẹ gbà fún mi. Ẹ wá rí ayé mi wá. Rí ayé mi o. Máa bọ̀. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá wá o. Ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Gbàdúrà. Ire mi máa bọ̀. Ọlọ́run o. Ire mi máa bọ̀. Bàbá máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ẹ gbé orí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí sókè o. Ó yá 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 o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ó yá. Ọba mi ti dé, ó ti dé. Orí sókè o. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Orí sókè. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé, ó ti dé. Orí sókè. Jésù. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Ẹ porúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi. Ayé mi rí àánú gbà lọ́dún yìí. Nínú oṣù yìí, ẹ ṣe tèmi fún mi. That prayer point must change. The Lord must respond to that request in your life. Ẹ pé Olúwa ṣàánú fún mi. Àdúrà mi jó gbà. Anda yaba kó ṣàtàyàbà. Rosanto, Olúwa ṣàánú fún mi. Aláàánú ayé mi kó dìde fún mi. Ìdóyè mi kó sòtó yàrá. Olúwa ṣàánú fún mi. Ẹ ṣí ilẹ̀kùn rere kó ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Ó yẹ gbè mí níjà. Ó yẹ sọ́dàdúà.
Orúkọ Jésù, orúkọ Jésù. Àmàkórè àmàṣàǹdìrẹ́bọ̀. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣàánú lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, ọwọ́ àánú rẹ làwọn èèyàn yìí fẹ́. Ọwọ́ àánú rẹ làwọn èèyàn gbẹ́kẹ̀lé. Ìwọ agbára àánú ńlá èyí tí máa ń yanjú ọ̀rọ̀ ayé ẹni. Ìwọ agbára àánú ńlá èyí tí máa ń mú ti ẹni kó ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú ayé àwọn èèyàn yìí. Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon your children. Ask the Lord to have mercy upon your wife. Ẹ pe orúkọ Ọlọ́run kó ṣàánú fún mi. Olúwa, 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 ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Látòní lọ, gbogbo agbára de ògo mọ́lẹ̀ nínú ayé mi, gbogbo agbára tí máa ń de ògo ayé ẹni mọ́lẹ̀, ẹ o, agbára náà kó pòórá. Ògo ayé mi tàn jáde. Gbogbo agbára tí ń de ògo ayé ẹni mọ́lẹ̀, agbára yẹn kó di asán. Ìwọ ògo ayé mi, tàn jáde. Let the glory of God begin to shine. Gbogbo agbára tí máa ń de ògo ìrìn àjò mọ́lẹ̀, tí máa ń de ògo ayé ẹni mọ́lẹ̀, Ọlọ́run, parẹ́ lónìí. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí máa ń de ògo ayé ẹni mọ́lẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àlàkàtólì àbàgàbà yàndàlàbà kùsàkà. Gbogbo ẹ̀mí kẹ́mi yìí ní àyíká àtàyídà mi, ó yẹ pòórá, ẹ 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 pòórá. Abakosotoya, ẹ pòórá. Lakontoyaba, ẹ pòórá. Agbára náà kó pòórá. Gbogbo agbára dògo mọ́lẹ̀ ní orúkọ Jésù, ẹ pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pòórá ire ayé mi. Olúwa, mú mi lọ bí ire ayé mi wà. Ẹ̀mí mọ́, mú mi lọ bẹ̀. Ibi tí ire ayé ọmọ mi wà, Olúwa, mú wọn lọ bẹ̀. Ẹ ayé mi kó rìnà kóre. Ẹ po orúkọ ẹni tó ràn mí lọ́wọ́, ẹni tó dìde fún ayé mi, ẹni tó wà nínú jẹ́ yìí mú, Olúwa, mú mi lọ bẹ̀ ní orúkọ. Ẹ mú mi rìnà kó, ẹ mú rìnà kó ayé mi. Ó yẹ, ó yẹ, ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ah, makori amashandiaba rapatoli amakusontoliabo. Ó yẹ, ó yẹ, ẹ gbàdúà ní orúkọ Jésù. Ó yẹ kọ́lọ́run kó ṣe báyìí. Anda gabagaba kó gbè níjà làkókò kó pátákàbà. Kiri náà kó ta ayé yín lọ́wọ́ ní orúkọ Jésù. Kiri náà kó ta ayé yín lọ́wọ́. Azande yaba alande kaba oshadia rapatundelebo rate kaba kashandia ratendelebo masindo kaba. Oyè, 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 ẹ bá àánú pàdé, ẹ bá àánú pàdé, ẹ bá àánú pàdé, ẹ bá àánú pàdé. Ayé yín kó bá àánú pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀pọ̀ lọ́nà àrà, lọ́nà ìyanu, Olúwa, ṣe tèmi fún mi. In a miraculous way, in that way that you don't expect in your life, Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, ṣe tèmi fún mi. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣe tèmi fún mi nínú oṣù yìí. Olúwa, daddy, do my own for me, complete my own for me, perfect my own for me. Olúwa, ṣe tèmi fún mi nínú ọdún yìí. Olúwa, ṣe tèmi fún mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, ṣe tèmi fún mi. Ilẹ̀kùn ńlá ṣí níwájú mi. Olúwa, ṣe tèmi fún mi. Ẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni máa ń sọ̀rọ̀. Olúwa, ṣe tiwa fún wa ní orúkọ Jésù. Ṣe tàwọn ọmọ mi fún wọn. Ọmọ Ọlọ́run lánàá gbà ohun tó ń gbà ládùúgbà yẹn lórílẹ̀‐èdè. Olúwa, ṣe tèmi fún mi, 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 ṣe tèmi fún mi. Amasanda lando gaba kushakaba linsakaba. Oya, Ọlọ́run, mo ṣe. Olúwa, mo ṣe. Olúwa, mo ṣe. Olúwa, mo ṣe. Anda basania. Olúwa, mo ṣe ìlérí ẹnu ayé àwọn èèyàn. Olúwa, mo ṣe. Gbọ́ ọ̀nà ara mo ṣe. Gbọ́ ọ̀nà ara mo ṣe nínú ayé wọn sẹ́. Olúwa, gbọ́ ọ̀nà ara mo ṣe ní ọ̀nà wọn gbogbo. Olúwa, gbọ́ ọ̀nà ara mo ṣe ní ìdáwọ́lé wọn gbogbo. Olúwa, gbọ́ ọ̀nà ara mo ṣe. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa, Ọlọ́run kò ṣe ohun tì. Ọlọ́run tí kì í bà á tì, kò ṣe tì, kò bá tì. Ọba tó ń gbọ́ àdúrà, ó yá, wá gbọ́ àdúrà mi. Ẹ pọ ọba tí ń gbọ́ àdúrà, ọba tó máa ń gbọ́, ọba tó máa ń dáhùn àdúrà, ó yá, ó yá, wá gbọ́ àdúrà mi. Ọlọ́run kò ṣe ohun tì, Ọlọ́run tí kì í bà á tì, ó yá, dáhùn, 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 dáhùn. Ah, ayé fẹ́ rí ọnú ayé mi o. Ayé fẹ́ rí ọnú lórí àwọn ayé àwọn ọmọ mi. Ayé fẹ́ rí ọnú ọ̀nà mi. Là tó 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 kaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ọlọ́run tí mo sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí a sìn, Olúwa, wá gbàdúrà wa láyé yìí. Wá gbàdúrà mi, Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Orúkọ Jésù. Jésù, Ọlọ́run, mo fẹ́ kó gbọ́. Olúwa dáhùn. Olúwa dáhùn ẹ̀bẹ̀ mi. Answer my prayers, O God. Olúwa dá mi lóhùn, dá mi lóhùn ẹ̀bẹ̀ mi. Ó ní kí n gbẹ́kẹ̀lé ọ, mo gbẹ́kẹ̀lé ọ. Ẹ gbórúkọ Jésù. Olúwa dá mi lóhùn ẹ̀bẹ̀ mi. Ìwọ ilẹ̀kùn àánú ńlá, ṣí níwájú mi. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí ẹ ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi, Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà, wá gbàdúrà mi, wá gbàdúrà mi, Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi. Olúwa, gbọ́ àdúrà mi, wá gbàdúrà mi, Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, àdúrà mi yóò gbà. Olúwa, gbọ́ àdúrà mi. Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ. Ìrètí mi ń bẹ nínú ìwọ Jésù. My hope is in you, O God. My trust is in you. Gbogbo ìyẹn, pọ orúkọ Jésù. Olúwa, gbọ́ àdúrà mi. I want to begin to lift your voice and begin to tell the Lord pé kí Ọlọ́run kó gbọ́ àdúrà yín o. Olúwa, gbọ́ àdúrà mi. Answer my prayers, O God. Ẹnìkan gbà ládùúà pé kí ẹni máa Ísírẹ́lì gbọ́ àdúrà yìí. Ẹ̀bẹ̀rẹ̀, Olúwa gbọ́. Ẹ gbọ́ àdúrà mi. Ẹ fi ìyanu yìí fún mi. Give me this miracle. Ẹ gbọ́ àdúrà mi. Ní orúkọ ẹ ṣílẹ̀kùn ayé mi fún rere. Open those doors. Ẹ gbọ́ àdúrà mi. Ẹ gbé orí mi lórí sókè. Indayaba kó ṣàtàyàbà. Ẹ pọ orúkọ Jésù kí Ọlọ́run kó gbọ́ àdúrà rẹ̀. Andayaba zendo kapati ratenko rabashania. Ẹ pọ orúkọ Jésù. Ẹni máa ń sọ ẹ, Olúwa gbọ́ àdúrà mi. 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 Olúwa dá àwọn èèyàn lóhùn. Olúwa ṣílẹ̀kùn ayé àwọn èèyàn yìí fún oore sẹ́. Olúwa ṣílẹ̀kùn èrè ayé àwọn èèyàn yìí fún oore sẹ́. Ire wọn kó tẹ̀ wọ́n lọ́wọ́. Olúwa gbọ́. Ire yìí kó tẹ̀ yín lọ́wọ́. Olúwa gbà.
Ire yín kó tẹ̀lé wa ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Give me a speed to my miracle. Ẹ ràn mí lọ́wọ́. In that place you are tired. Ẹ pe orúkọ kọ́lọ́run kó dìde kó ràn ọ́ lọ́wọ́. Kó dìde kó fún ọ lágbára láti sáré. To recover it back. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́. Ah, mashanda. Rainongaba sandia. Ẹ pe orúkọ jẹ́ Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́ kó gba ẹ̀tọ́ mi fún mi. Olúwa, ràn mí lọ́wọ́ kó gbórí àwọn èèyàn sókè. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pe orúkọ gbogbo ìpinnu òkùnkùn lórí mi yìí, lórí ọmọ mi. Ìpinnu òkùnkùn kí ayé ẹni dúró sójú kan, kí ayé ẹni má tẹ̀síwájú, kó má tẹ̀síwájú. Gbogbo ìpinnu òkùnkùn náà nà mí. Ọ̀run bá ọ wí lọ́wọ́lọ́wọ́. Ọ̀run bá ẹ wí lọ́wọ́lọ́wọ́. Azako pata. Ẹ pe orúkọ Jésù. Lekando kabasindia. Rupatunde kelebasantia. Ẹ pe orúkọ Jésù. Nakunda lakunda kusakapa ripasunto kopo. Ó yá, ó yá, ó yá, ó yá. Bí kí Ọlọ́run kó dìde kó ràn yín lọ́wọ́. Kí Ọlọ́run kó dìde kó gbè yín níjà. Kí Ọlọ́run kó dìde kó gbé ẹ̀tọ́ yín fún yín. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run dìde kó ràn lọ́wọ́ jáde. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Àá máa sáǹdìá. Olúwa ṣe bẹ́ẹ̀. Náà ọdún Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Ẹ pé Ọlọ́run fà mí lọ́wọ́ sókè. Ẹ pé orúkọ Ọlọ́run fà ọmọ mi lọ́wọ́ sókè. Kó kú ònú ẹrọ̀fọ̀. Olúwa fà mí lọ́wọ́ sókè. Ẹ kú ònú ẹ ayé mi kó kú ònú ẹrọ̀fọ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa fà mí lọ́wọ́ sókè. Ayé mi kó kú ònú ẹrọ̀fọ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Àmà santo yaba. Lakonto yaba. Retandele ma shudaba. Ripatunde kelebo. Oya, oya, oya. Nanto yaba gaba. Olúwa ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ sẹ́. Fà wọ́n lọ́wọ́ sókè. Fàṣẹ wọn lọ́wọ́ sókè. Fàlẹ́ wọn lọ́wọ́ sókè. Fàyọ wọn lọ́wọ́ sókè. Let God lift you up. Let Jehovah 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 God lift them up. In the name of Jesus. Olúwa fà wọ́n lọ sókè. Ní orúkọ Jésù. Ọwọ́ àwọn èèyàn yìí, ẹ̀ má fà sókè. Iṣẹ́ àwọn èèyàn yìí, Olúwa fà sókè. Ìdáwọ́lé àwọn èèyàn yìí, Olúwa fà sókè. Ìbùkún àwọn èèyàn yìí, Olúwa fà sókè. Ní orúkọ Jésù. Olúwa fà ayé àwọn èèyàn yìí. Làkàpàtàkàbà. Ìyanu náà kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó pàtúndà látìndínlẹ́bà ṣìndà rakadokaba lasandolebo andikaba ripatakapayebo. Olúwa ṣe bẹ́ẹ̀ fáwọn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Bible told us in Psalm 109 verse 25, 25, 20, 29, he said, "Let my adversary be clothed with shame." Ẹ jẹ́ ẹ gbogbo adversary, àwọn elénìní ilé, Olúwa jẹ́ kí elénìní ayé mi ní orúkọ Jésù kó lọ pẹ̀lú ìtìjú. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Elénìní lórí iṣẹ́ mi, elénìní ọ̀nà mi, ní orúkọ Jésù. Olúwa lórí ta gbá náà. Olúwa lórí ta gbá náà. Olúwa lórí ta gbá náà. Àmàsíndàbà látíkìlẹ̀bọ̀ làpróndó síkàbà látìndínlẹ̀bọ̀ síkìbà. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Olúwa dìde. Olúwa dìde. Olúwa ṣe bẹ́ẹ̀ fún ayé àwọn yẹn. Olúwa ṣe bẹ́ẹ̀ fún ilé àwọn yẹn. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, láti sísìn lọ, ó gbé mi síbi gíga. Láti sin lọ, ó fún mi rí ayé mi. From this moment, fẹ́ kẹ̀bẹ́ sọ láti lọ, ọ̀rọ̀ passport yẹn yóò bọ̀ sí. I'm talking now to somebody right now. Ọ̀rọ̀ ìwé ìgbélú mi yóò bọ̀ sí ní orúkọ, yóò bọ̀ sí. Whatever you have been applying for, lórúkọ Jésù, àkókò tó láti bọ̀ sí. Ọ̀run yóò fún ọ ṣe. Ọ̀run yóò gbélé ọ lọ́wọ́. Nínú ọdún yìí yóò bọ̀ sí. Ní orúkọ Jésù, nínú ọdún yìí yóò bọ̀ sí. Láti inú oṣù yìí lọ, màá rí tèmi gbà. Ní orúkọ Jésù, wàá rí tiẹ̀ gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Láti inú oṣù lọ, màá rí tèmi gbà. Ọ̀nà mi á là. Somebody pray ní orúkọ Jésù. Láti oṣù lọ, ire ayé àwọn èèyàn kó wọlé tọ̀ wá. Gbogbo tẹ́ ẹ ti ń gbà ládùúà ní orúkọ ọ̀run kó mú wá sí ìmúṣẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi gbọ́ gbàre gbàre gbàre. Èmi ń gbọ́ gbàre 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 o. Èmi ń gbọ́ gbàre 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 lẹ́nu ọ̀nà rẹ. Èmi ń gbọ́ gbàre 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 lórí ayé ọmọ gbogbo. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, Olúwa ló wí bẹ́ẹ̀. Èmi ń gbọ́ gbàre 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 o, máa rí tèmi gbà o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, óyá óyá. Èmi ń gbọ́ gbàre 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 nínú ọdún tuntun yìí. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, ire Ọlọ́run o, ire owó. Èmi ń gbọ́ gbàre, óyá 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 óyá. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, wá rí tìyẹ gbàṣẹ́ o. Èmi ń gbọ́ gbàre, ò ní wáyé àdánù, ọwọ́ rẹ̀ dà. Èmi ń gbọ́ gbàre gbà, ò ní fojú sọ pé Olódùmarè ó ràn ọ́ lọ́wọ́. Èmi ń gbọ́ gbàre gbà, óyá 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 óyá. Èmi ń gbọ́ gbàre gbà, ire ó wọlé tó ayé rẹ̀ wá ní o. Èmi ń gbọ́ gbàre gbà lórúkọ Jésù ni mo wí èyí. Èmi ń gbọ́ gbàre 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 nínú àdúrà yìí. Óyá óyá, èmi ń gbọ́ gbàre, óyá óyá, lórúkọ Jésù. Èmi ń gbọ́ gbàre, óyá, lórúkọ Jésù. Èmi ń gbọ́ gbàre, mo ní lórúkọ Jésù. Èmi ń gbọ́ gbàre, ó dá kórí tìrẹ gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó yá, dìde fún ayé mi. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó yá, dìde fún ayé ọmọ mi. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó yá, dìde lórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ ká pọ orúkọ Jésù. Ọba tó ní gbogbo agbára ní ọwọ́, ó yá, dìde fún ayé mi. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, dìde fún iṣẹ́ mi. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, yanjú ọ̀rọ̀ ayé mi. Ire ayé mi jẹ́ rí gbà. Ire ayé mi jẹ́ rí gbà. Ire owó yẹn fi lé mi lọ́wọ́. Ire ọmọ yẹn fún mi. Ire ọkọ yẹn fún mi. Ó yá, rí tiẹ̀ gbàṣẹ́. Mo ní kẹ́ rí tí yín gbà láwùjọ àwọn èèyàn gbogbo. Ẹ lọ rí tí yín gbà láwùjọ ọ̀rẹ́ lórúkọ Jésù. Ẹ lọ rí tí yín gbà. Ó yá, ó yá, ó yá. Ogun ọ̀run mú lé yín lọ. Ogun ọ̀run mú yín lọ. Ah, màkósùndà. Ogun ọ̀run múlé ah anda ó ẹ̀ńtà ah. Ogun ọ̀run ṣe fún ayé yín. Ogun ọ̀run gbè yín níjà. Ire ayé yín kó bọ̀ sí lórúkọ Jésù, kó bọ̀ sí. Ire ayé yín kó bọ̀ sí lórúkọ Jésù, kó bọ̀ sí. Ire ayé ọmọ yín kó bọ̀ sí fún wa lórúkọ Jésù, kó bọ̀ sí. Ah, màkàìdàbà sòtólì mẹkẹlẹbọ làkóńṣekelẹbọ. Ire ayé yín kó bọ̀ sí, kó bọ̀ sí, kó bọ̀ sí, kó bọ̀ sí, kó bọ̀ sí. Ojú ò ní tì yín. Ire ayé yín kó bọ̀ sí. Ayé ò ní yọ̀ yín. Ire ayé yín kó bọ̀ sí. Àmàsàndà làtórí àmàkàbà. Ire ayé yín kó fọhùn rẹ̀ jáde. Ẹ gbárí ayé yín. Ibikíbi tí ọ̀tá bá tì mọ́, ibikíbi tó bá bọ́ sí, let God bring it out. Ó yẹ gbárí yẹn, ẹ gbà. Ilẹ̀kùn ẹ ṣí o, ilẹ̀kùn ẹ ṣí o, ilẹ̀kùn ẹ ṣí o, ilẹ̀kùn ẹ ṣí o ní orúkọ Jésù. Àmàtídà làtídèbò pọ̀rọ̀pàtà lẹ́ǹdẹ̀ ò máa ṣí dàbà. Ire ayé àwọn èèyàn kó bọ̀ sí. Ire ayé tí ń gbà ládùúgbà kó bọ̀ sí. Ó yá, ọ̀run kó gbélé yín lọ́wọ́. Ẹ gbà, ẹ gbà ìyanu yín, ẹ gbà ìyanu yín lórúkọ Jésù. Ẹ gbà ìyanu yín ní orúkọ Jésù. Ẹ gbà ìyanu yín. Ìyanu tẹ́ ti ń retí ká fẹ́ gbọ́, ìyanu tẹ́ ń retí kọ́ mọ́ lé yín lọ́wọ́ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù tí Násárẹ́tì. Ó yẹ ẹ gbà á láàárọ̀, ẹ gbà á. Gbogbo tó jẹ́ ìdíwọ́ lójú ọ̀nà, gbogbo tó jẹ́ bí ìdènà, Ní orúkọ Jésù, ẹ gbiná, ẹ gbiná, ẹ gbiná, ẹ gbiná, ẹ gbiná, ẹ gbiná, ẹ gbiná. Gbogbo agbára náà tó jẹ́ bí ìdènà níwájú ayé wa, lórúkọ Jésù, àá màkúlì mẹ́sà, kó wọlé lọ, kó wọlé lọ. Olúwa kó gbè yín níyà, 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 Olúwa kó gbè yín níyà. Azandaya azando yabagaba andari makusa. Ìyanu kó ṣẹlẹ̀. Olúwa kó ràn yín lọ́wọ́. Olúwa kó gbè yín níjà ní orúkọ Jésù. Kó fún yín lẹ́nu ọpẹ́, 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 kó fún yín lẹ́nu ọpẹ́ ní orúkọ Jésù. Ó ti bọ́ sí, ó ti bọ́ sí. Ọ̀run ràn yín lọ́wọ́. Ó ti bọ́ sí. Ìtìjú ayé yín kúrò. Ó ti bọ́ sí. Ohun tó táyé ti gbà lọ, ọ̀run dá padà ní orúkọ Jésù. Ìkólọ yín padà wá. Ẹ ṣàmín. Ìkólọ rẹ padà. All your years that enemy have denied you, that have delayed you, heaven restore you back. Ọ̀run dá padà, ó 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 dá padà. Ayi amakusada ledeli amakushandiaba lokari amakusendilebo. Ó dá padà. Ikatoliaba liporosata. Àánú Ọlọ́run kò dé fún ayé yín. Gbogbo èèyàn tó wọnú àdúrà láàárọ̀ yìí, ó yẹ lọ rí ire ayé yín gbà ní gbogbo ọ̀nà. Ire ayé yín, ẹ lọ rí gbà ní gbogbo ọ̀nà tẹ́tí ń gbàdúrà. Ire ayé yín, ẹ lọ rí gbà. Ire ayé ọmọ yín, Ọlọ́run kó gbélé wọn lọ́wọ́. Ó yẹ lọ rí ire ayé yín gbà. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni ẹ̀gàn, ẹ ní dẹni lẹ́lẹ̀ wò. Ọlọ́run kó tọ́ yín sọ́nà. Let God lead you. Let God direct your path and let your name alone be glorified. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Bẹ́ẹ̀ ká ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ pè Jésù fún ohun tẹ́ fẹ́ yẹn. Ask him for that very thing that you need in your life. Ẹ pè Olódùmarè kó dáhùn níbi àyè ńlá yẹn o. Ọba tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn yìí jẹ́ ń rí ire ìwọ Ọlọ́run. Ọba tí ó ń tẹ́ àánú dájú, fi àánú fún ayé àwọn èèyàn yìí o. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, fi àánú fún ayé àwọn èèyàn yìí. Ojú òní tì í. Ọlọ́run kò fi àánú fún orí iṣẹ́ yín o. Olúwa kó gbọ́ ìbéèrè yín. Ọ̀run kó dáhùn pẹ̀lú ọlá rẹ̀, pẹ̀lú ìyìn rẹ̀. Kó Olúwa kó dáhùn. Ògo Olúwa kó tàn lára yín. Bẹ́ẹ̀ ni ó sì rí lálórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ̀rọ̀ pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí. Let's put in mind and also our àdúrà, our prayer with adding fasting to it. Ó ti bẹ̀rẹ̀ látàná. So this second day today, mọ̀ pé àdúrà rẹ yóò gbà, ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́, ó sì ráàánú gbà. Gbogbo ẹni tẹ́ ń wọ́ ọmọ, tẹ́ ń wọ́ ọkọ, ọ̀run yóò dá yín lóhùn. Nǹkan kan, nothing shall be missing in your life. Heaven will complete and perfect this. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So just put in mind our prayer, and I pray the Lord God will do great things in our life. So we give more detail tomorrow. Hallelujah. Eléyìí tẹ́ gbà, ọ̀run gbọ́ o. Ẹ lọ rí ọ̀fẹ́ àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò mi ẹ̀sùn agbára Ọlọ́run kó wọnú mi lọ, kó mú ìwòsàn àti ìmúradá wá. Gbogbo èèyàn, ọkàn yín kó balẹ̀. Ojú òní tì yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Èrè ayé rẹ̀ ń bọ̀. Hallelujah. Èrè ayé rẹ̀ ń bọ̀. Hallelujah. Yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Hallelujah. Yóò bá ọ kalẹ̀ o. Hallelujah. Èrè ayé rẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni yóò tọ̀ wá, yóò rí ọ, yóò bá ọ kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Thank you for being here. God bless you. See you in the morning. Bye bye.